Ìtàn Nàìjíríà, ibi tí a bá dé ní ibi tí àwọn òyìnbó Portuguese tí wọ́n ti jókòó sí ìlú Ìbíní tí wọ́n ń ṣe òwò wọn, tí wọ́n ti bẹ̀rẹ̀ láti bí ọdún 1472 àti bí ìjà ṣe padà dé láàrin wọn. Ẹ jẹ́ ká tún máa bá lọ. Lẹ́yìn tí àwọn òyìnbó Portuguese ti fìdí kalẹ̀ sí Benin, tí ọba àwọn orílẹ̀ méjèèjì sì ti ń bá ara wọn ṣe, tí wọ́n rán aṣojú sí ara wọn, ìjà kúkú ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ìjà náà ò sì parí tí nǹkan fi dàrú mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ wọn ti ga débi pé gbogbo aṣojú tí wọ́n bá rán sí ara wọn ni wọ́n máa ń ṣe àpọ́nlé tó kọyọyọ fún. Àṣà ìlú Ìbíní nígbà náà ni pé wọn kì í jẹ́ kí àwọn àlejò wọ ààfin ọba wọn. Bí àlejò bá sì wọ ààfin, ojúde ààfin ni yóò wà. Ṣùgbọ́n ní ti àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ọba John kejì ní Portugal rán sí ọba Ozolua ní Benin, ọba náà jẹ́ kí wọ́n wọ gbogbo kọ́lọ́fín inú ààfin òun lọ. Kódà ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tí wọn kì í sọ fáwọn àlejò fún wọn, nítorí lójú tiẹ̀ kò sí ọ̀rẹ́ tó tún lè tóbi tó irú èyí tí òun àti ọba ìlú òyìnbó yìí jọ ń ṣe. Bó tiẹ̀ jẹ́ pé aláwọ̀ dúdú lòun ọba Ìbíní, tí òun ọba Portugal sì jẹ́ aláwọ̀ funfun, tí àwọn kò sì ríra rí, síbẹ̀ ìfẹ́ tó wà láàrin àwọn kì í ṣe kékeré. Yàtọ̀ sí àwọn àmbásádọ̀ méjì tó kọ́kọ́ rán lọ sọ́dọ̀ ọba Portugal yìí ní ọdún 1514, ọba Benin yìí tún rán àmbásádọ̀ kẹta, ọkùnrin kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Pero Barroso, lọ lọ́dún tó tẹ̀lé. Nígbà tí ìyẹn dọ̀hún, àwọn akọ̀wé ọba Portugal yìí ṣe àkọsílẹ̀ pé aṣojú tí ọba Benin rán wá, aṣojú dáadáa mà ní o. Ó mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, ó sì sọ dáadáa nípa ìlú wọn. Nígbà tó ń lọ, ọba fúnra ẹ̀ ló fi sínú ọkọ̀ ojú omi, ó sì fún ní ẹ̀bùn tó pọ̀, ìyẹn aṣọ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ló fi ẹ̀bùn ránṣẹ́ sí ìyàwó ẹ̀, tó sì kó ọ̀pọ̀ ẹ̀bùn ránṣẹ́ sí ọba wọn. Bẹ́ẹ̀ ni àkọsílẹ̀ tí àwọn akọ̀wé ọba Portugal ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ọba Ìbíní yìí àti àwọn ará Portugal yìí pọ̀ títí tí ọba Òṣòlùà fi kú, tí ọba John kejì náà kú ní Portugal. Ó tiẹ̀ wà nínú ìtàn pé nígbà tí ará ilẹ̀ Portugal kan, Captain Thomas Wyndham, wá sí ìlú náà ní 1553, ọba tó bá lórí oyè ní Benin nígbà náà ń sọ èdè Gẹ̀ẹ́sì, ìyẹn èdè Portuguese yìí dáadáa. Èyí ni ọ̀kan nínú àwọn ọmọ ọba Ozolua. Kékeré lòun ti kọ́ èdè Portuguese, Benin níbẹ̀ náà ló sì ti kọ́. Ṣùgbọ́n ìjà dé láàrin àwọn ará Portuguese àti ọba Ozolua. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n jọ ń ṣòwò bíi ti tẹ́lẹ̀, kò síjà ní ṣọ́ọ̀ṣì lókù tí wọ́n ń bá ara wọn ṣe. Ṣàdúrà kí n ṣàmì lásán ni. Ọ̀rẹ́ wọn kò lọ dọindọin mọ́, nítorí ọba ìlú Ìbíní bínú pé ẹni tí a bá rìn tí a kò yó, bí a kò bá bá a rìn mọ́, ebi ò lè pani kú. Ohun tó fa ìjà náà kò ju ìgbà tí ọba yìí ń bá àwọn ará Ìdá, ìyẹn àwọn Ìgálà, jagun lọ, tí ogun ọ̀hún sì gbóná janjan. Ọba Ìbíní mọ̀ pé ọ̀rẹ́ òun pàtàkì ni ọba Portugal. Gbogbo agídí tí àwọn Ìgálà yìí sì ń ṣe, bí ọwọ́ òun bá lè tẹ àwọn ìbọn òyìnbó àti àwọn èlò ìjagun míì, lójú ẹsẹ̀ làwọn Ìgálà náà yóò sọ̀rẹ́ńdà, tí òun yóò sì kó wọn lẹ́rú rẹpẹtẹ. Ní ọba yìí bá ránṣẹ́ sí Portugal pé kí ọ̀rẹ́ òun ọba fún òun ní ìbọn àti àwọn irinṣẹ́ míì kí òun lè lò fógun. Ṣùgbọ́n ọba Portugal fà á kékọ́rí, ó kọ̀ jálẹ̀. Ó ní ọba Ìbíní kò tíì di Kìrìsìtẹ́nì gidi, èyí ò sì gbọ́dọ̀ kó irú àwọn irinṣẹ́ ìjà bẹ́ẹ̀ fún kèfèrí, yóò bà nǹkan jẹ́ ni. Ṣùgbọ́n kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó bá mọ̀ ọ́ gbọ́. Àáyá gbọ́n ògúngbè gbọ́n ní ọ̀rọ̀ ayé. Ọba Ìbíní mọ̀ pé kò sí òótọ́ kan nínú ọ̀rọ̀ tí ọba Portugal yìí sọ.
Ó mọ̀ pé kì í ṣe nítorí pé òun kì í ṣe Kìrìsìtẹ́nì ni ọba náà kò ṣe fún òun ní èlò ìjagun tí òun fẹ́, ṣùgbọ́n nítorí pé kò fẹ́ kí òun ní èlò ìjagun tí òun lè fi kápá àwọn ọmọ ìlú rẹ̀ nígbàkigbà tí wọ́n bá ṣe òun tí òun sì fẹ́ lé wọn lọ ni. Nítorí bẹ́ẹ̀, ó bínú gidi, kò sì rán àwọn aṣojú lọ sí ọ̀dọ̀ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni wọn kò sì fi bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ tí àwọn méjèèjì fi wàjà. Lẹ́yìn ikú àwọn méjèèjì pàápàá, òwò ata tí àwọn orílẹ̀-èdè méjèèjì, ìyẹn Benin àti Portugal, ń ṣe láàrin ara wọn bẹ̀rẹ̀ sí dínkù. Òwò náà kò pọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́ rárá. Àwọn òyìnbó Portugal yìí bẹ̀rẹ̀ sí fi ilé ìtajà wọn sílẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ti bí sí Benin àti àwọn míì tí wọ́n ti bá wọn ṣiṣẹ́ dáadáa, tí wọ́n sì ti gbọ́ èdè Pọ́túgíìsì, tó ṣe pé báwọn náà bá ń sọ Gẹ̀ẹ́sì wọn yìí, èèyàn yóò rò pé Potogí tòótọ́ ni wọ́n ni. Bẹ́ẹ̀ ni òwò ata yìí bẹ̀rẹ̀ sí dínkù nítorí àwọn ìdí kan. Àkọ́kọ́ ni pé àwọn òyìnbó Pọ́túgíìsì yìí bẹ̀rẹ̀ sí kú. Àwọn aṣojú tó bá ti wá síbẹ̀, wọn a máa kú. Ayọ̀ àyọ̀yọ̀ a máa pa àwọn míì. Akọbà a sì máa kọlu àwọn míì tó jẹ́ wọn kì í yè, ikú ni yóò gbẹ̀yìn ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ló jẹ́ pé òkú àwọn òyìnbó Gẹ̀ẹ́sì kì í pẹ́ ṣẹlẹ̀ ní Benin. Wọ́n ṣáà ń kú ṣáá ni, akọ ibà ló sì ń pa wọ́n. Ní 1553 tí Thomas Wyndham wá yìí, òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ wá pọ̀ gan-an ni. Nǹkan aburú kan ṣẹlẹ̀ tó lé àwọn oníṣòwò òyìnbó yìí sá pátá ní Ìbíní àti agbègbè rẹ̀. Nítorí tí ọba tó wà lórí oyè nígbà náà gbọ́ èdè Pọ́túgíìsì, ìdùnnú ló jẹ́ fóun àti Wyndham. Kíá ló sì ti ṣètò ọjà rẹpẹtẹ tí wọn yóò rà fún wọn. Ni wọ́n bá ra ata lọ bí ilẹ̀ bí ẹní, wọ́n sì ń múra láti padà sí ìlú wọn. Ṣùgbọ́n wàhálà dé, nítorí gbogbo bí àwọn òyìnbó yìí ṣe ń ra ata, bẹ́ẹ̀ ni wọ́n ń mu ẹmu lọ ní tiwọn. Wọ́n sì mu ẹmu náà títí tó fi di àárẹ̀ sí wọn lára, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í kú níkọ̀ọ̀kan. Nígbà tí ikú di méjì ìpìnì, tí ikú di méjì ìpìnì láàrin wọn, Wyndham kó sí ọkọ̀ ojú omi ẹ̀ ló bá sá lọ kó tó di pé gbogbo wọn kú tán. Ọ̀rọ̀ náà lè débi pé kò rántí kó gbogbo ata tí wọ́n rà. Bẹ́ẹ̀ ló já ọ̀pọ̀ àwọn tí wọ́n bá wá sílẹ̀. Púpọ̀ kú nínú wọn, àwọn díẹ̀ ló yè. Pẹ̀lú òkú rẹpẹtẹ tó sùn yìí àti ìròyìn ọ̀rọ̀ náà tó kárí ibi gbogbo láwọn ìlú òyìnbó tó kù, kálukú bẹ̀rẹ̀ sí sá lọ́nà Ìbíní, àfàwọn tí wọ́n bá láyà nìkan. Ṣùgbọ́n yàtọ̀ sí ikú ní Ìbíní yìí, nǹkan míì tún ṣẹlẹ̀. Àwọn òyìnbó England àti àwọn ti Spain náà ti dé sí agbègbè Sao Tome. Wọ́n ti wá ọ̀nà dé Ìbíní àti gbogbo ibi táwọn Potogí ti ń dá nìkan ra ọjà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ sì fẹ́ di ìjà orogún òwò láàrin wọn. Bí wọ́n ti ń kiri Sao Tome ni wọ́n ń kiri Fernando Po. Bẹ́ẹ̀ àwọn Potogí ló ní ibi méjèèjì tẹ́lẹ̀. Nídìí èyí, àwọn Portuguese ní ọba àwọn Portuguese ní káwọn èèyàn òun kúkú dúró ní Sao Tome, kí wọ́n yé kiri Benin tàbí ibikíbi mọ́, kó má di pé àwọn England àti Spain gba ibẹ̀ lọ́wọ́ àwọn. Nǹkan kẹta míì tó pa iṣẹ́ okòwò Portugal àti àwọn Benin yìí lára ni pé àwọn oníṣòwò Portugal ti rí ọ̀nà tó já. Wọ́n ti rí nǹkan kẹta tó pa okòwò àwọn ará Ìbíní pẹ̀lú àwọn ará Portugal yìí lára ni pé àwọn oníṣòwò Portugal yìí ti rí ọ̀nà tó yá jùlọ báyìí láti dé India àti China àti Amẹ́ríkà pàápàá. Ọ̀nà tí kò mú wàhálà kankan dání ni. Àwọn awakọ̀ ojú omi kan ni wọ́n gbé kútà, wọ́n sì fi ọkọ̀ ojú omi wọn ṣe àwárí ọ̀nà tó yá yìí. Odò ńlá tí wọ́n ń pè ní India Ocean tàbí òkun Indian ni wọ́n tọ̀. Wọ́n dé Amẹ́ríkà, wọ́n dé India, wọ́n sì rí i pé Ìrọ̀rùn gbáà ni láti àdúgbò àwọn. Ìròyìn yìí ni àwọn èèyàn yìí gbé dé Portugal, ń làwọn oníṣòwò Portuguese gbogbo bá doríkọ ọ̀nà tuntun yìí. Àwọn díẹ̀ ló sì kù tí wọ́n ń ṣòwò ata ní Benin. Ṣùgbọ́n kékeré ni gbogbo eléyìí o. Ohun tó túbọ̀ ba okòwò ata àti ti eyín erin láàrin Benin àti Portugal jẹ́ ní òwò ẹrú tó déédéé gbilẹ̀ lójijì, tó ran gbogbo àwọn òyìnbó yìí pátá àti àwọn èèyàn dúdú pàápàá. Lójú ẹsẹ̀ ni wọ́n rí i pé òwò ẹrú dáa, ó sì pé, nítorí ó ní owó ńlá lórí ju òwò ká máa ta ata tàbí eyín erin káàkiri lọ. Báwo ni òwò ẹrú yìí ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa níbí? Wàhálà wo ló sì kó bá àwọn aláwọ̀ dúdú ní Nàìjíríà àti agbègbè ẹ̀? Ẹ máa bá wa ká lọ.